Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òun ni a wà yìí. Ohun tí a máa sọ lénìí, nígbà kan ní bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, mo ṣe fídíò kan nípa Saoty Arẹwà. Fídíò yẹn, Saoty Arẹwà kọrin kan nígbà yẹn, ní time yẹn, tó ń kọrin wípé imam ni bàbá ọba. Ọ̀rọ̀ yẹn ó bá nǹkan tó lọ lára mi, torí mo wò ó wípé àwọn ta ló ń pa ìtàn rádaràda báyìí fáwọn ènìyàn. Mo jẹ́ bọ́ síta, mo ṣe fídíò lórí ẹ̀ láti campaign against ẹ̀ pé he's saying rubbish, and àwọn ọ̀rọ̀ tí mo sọ at that time, ó wà very harsh because of mi ò lè gba kinní yẹn mọ́ra, torí pé mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà, torí wípé wọ́n fẹ́ gòkè, wọ́n máa ń fẹ́ ridicule àwọn èèyàn láti dìde ní position kan, torí bọ́n wọn ṣe believe nìyẹn pé tọ́wọ́n bá ti ridicule ẹ̀. So èmi ti wo strategy wọn pé bọ́n ṣe fẹ́ máa ṣe nìyẹn. Àwọn èèyàn ò ní kẹ́ máa ṣe ẹ̀sìn yín. Islam is one of the best religion in this country, in this world presently, because tó bá yìí sọ wípé religion wo làwọn èèyàn ń convert sí jù lágbàáyé, Islam ni, because of the way there is a difference from àwọn tó ń ṣe Muslim o òun ṣe religion ò túmọ̀ sí pé religion yẹn ò dáa. Àwọn kan wà tó wà nínú Islam tó yẹ pé wọ́n burú jáì. Ẹ má wù wọ́n láti sọ wípé láti condemn Islam. Ìwà wọn àti ìṣe wọn ni kẹ́ wò. Wọ́n jẹ́ pọ̀ nínú àwọn alùsùn náà yẹn, because them, they are just here to condemn people. Wọ́n ti gbàgbé pé Ọlọ́run dá àwọn nǹkan kan torí nǹkan kan ni. Ọlọ́run tó dá ẹdìyẹ, tó dá àwọn ẹyẹ tó ń fò yẹn, tó wá jẹ́ kí ẹsẹ̀ wọn kó lè débi wípé tó bá dúró sórí power line, kò ní gbé wọn. Tó dání person bá dúró sórí àbí tó kọ̀ fọwọ́ kan, ó máa kú dànù ni. Àwọn ẹyẹ wọn á jẹ́ dúró sórí power line tó sì kan tó máa ṣe wọn. Ọlọ́run ti dá mọ́ wọn bẹ́ẹ̀. Báwo lọ́lọ́run ṣe mọ̀ wípé a máa àwa tajẹ́ èèyàn yìí, a máa yìí ṣe nǹkan kan sókè tó lè pa àwọn ẹyẹ yẹn? Ẹ jẹ́ ká lo common sense. Ọlọ́run ó ti rí nǹkan tí a rí. So gbogbo nǹkan tí àwọn ọmọ Yorùbá ń ṣe láti lẹ̀, ó ní nǹkan tó fà tọ́lọ́run fi dá sílẹ̀, tọ́lọ́run fi jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Ọlọ́run ti mọ̀ pé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn máa wà. So tá a bá wá ń sọ wípé a fẹ́ condemn gbogbo nǹkan tí àwọn bàbá wa ṣe totally, then a stupid, a gọ̀, nítorí pé a gba ẹ̀sìn, àwa fẹ́ condemn gbogbo kìnìyàn yẹn totally. Ẹjọ́, tógun bá dé, táwọn Arábù yìí bá kógun jà wá, kí ni nǹkan tá a fẹ́ fi defend ara wa nígbà tó bá ti rán àwọn ọmọ ìyá ara tó ti rán wọn sí wa, pé tó ti kọ́kọ́ fi ẹ̀sìn tiwọn tó ti fi gba gbogbo nǹkan tó ń jẹ́ agbára, tó ti fi gbà lọ́wọ́ wa? Ohun tẹ mú wá ni wípé Ọlọ́run nìkan ló yẹ ká máa sìn, which is the fact. But tógun yìí bá dé, tá a mọ Yorùbá bá fẹ́ jagun, kí làwọn bàbá wa fi ń jagun láyé ìgbà yẹn? Kí ni nǹkan tó fi ń jagun láyé ìgbà yẹn? Nǹkan tó bá ti dójú ogun, ẹni tó bá para yẹn, kò sí ètò kan lọ́hùn nínú yẹn. Àwa gbọ́dọ̀ náà prepare fún ogun, a gbọ́dọ̀ prepare fún ara wa. Ẹ má jẹ́ kí ẹ̀sìn gba so many things lọ́wọ́ wa. Now, nígbà tí Saoty Arẹwà wá jáde tó sọ àwọn ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn dùn mí pé, ah ah, why tí irú Saoty Arẹwà máa jáde tó máa sọ̀rọ̀ nǹkan báyìí? Ọmọ Yorùbá ni ẹ, ọmọ Ẹ̀pẹ́ ni ẹ náà. Má jẹ́ kí àwọn èèyàn tó ń lọ ń gbawó Saudi Arabia wá máa kó sí ẹ lórí. Ó wá ṣe nǹkan kan tó mo wà very surprised, because tí èmi gan fúnra mi bá ronú jinlẹ̀ pé ó máa ìṣòro nǹkan bẹ́ẹ̀ yẹn, mi ò ní sọ̀rọ̀ dé level yẹn. Ó wá come out láti apologize fún àwọn ọmọ Yorùbá àti àwọn mùsùlùmí kọ̀ọ̀kan nínú àwa tó jẹ́ mùsùlùmí, wípé kó má bínú, pé ọ̀rọ̀ yẹn òun náà gbọ́ lẹ́nu èèyàn ni, òun ò mọ bó ṣe wà authentic sí, but àmọ́ torí pé òun fẹ́ yin àwọn, òun náà fẹ́ pọ́n àwọn àfa òun lé lòun fi kọrú orin yẹn. I was very surprised.
Mo jẹ́ wà depressed somehow pé, ah, nǹkan tó ń pè ní ọmọ Yorùbá nìyẹn, torí at that time mo ní pé he is a bastard for saying that kind of thing. Àwọn àfa èmi kò ń ṣe gbogbo àfa, wọ́n máa ń pa irọ́ àwọn kàrámọ̀, wọ́n máa ń pa àwọn irọ́ kan kẹ́ lè rí àwọn bàbá wọn àbí kẹ́ lè rí àwọn àfa gẹ́gẹ́ bí ẹni ẹni ẹ̀rù, so that ẹ lè rí wọn gẹ́gẹ́ bí Ọlọ́run, sorry, ẹ lè rí wọn gẹ́gẹ́ bí èèyàn tó lágbára, because wọ́n ti mọ̀ wípé àwọn babaláwo ilẹ̀ Yorùbá, àwọn baba baba ńlá wa, wọ́n ní àwọn kàrámọ̀ lọ́wọ́ dáadáa tó ti ṣe tó jẹ́ yìí exist. So àwọn náà fẹ́ máa create àwọn kàrámọ̀, but àwọn create àwọn kàrámọ̀ yẹn láti create fear sínú àwọn èèyàn ni. So ọ̀rọ̀ tí Saoty Arẹwà yìí wá sọ, mo wá wò pé I have to come out, kémi náà wá apologize fún, because mi ò expect kó máa. But before kí n tó jẹ́ kí n tó kémi tó round up, ẹ jẹ́ kí n play video tó ti apologize fún àwọn èèyàn.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, pàápàá jùlọ gbogbo àwa ọmọ bíbí ní ìlú Ọ̀yọ́. Ìtàn tí mo sọ tí ó ń trend wípé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ ni, èmi náà gbọ́ lẹ́nu àwọn èèyàn. Ẹ ti mọ àṣà wa olórin, so mo kàn ó wá wá sí mi lọ́kàn nígbà tí mo fẹ́ pọ́n àwọn àáfàá lé ní òde tí mo ti sọ nílọrin jọ yẹn. So kò sí nǹkan tó fi rinlẹ̀ fún mi pé òótọ́ ni àbírọ̀, àmì náà gbọ́ lẹ́nu àwọn èèyàn ni. So tí ò bá rí bẹ́ẹ̀, so ó dọwọ́ àwọn tí wọ́n pa nígbà náà. Tèmi kàn gbọ́ lẹ́nu wọn, kì í ṣe pé mo ṣe sọ, mo gbọ́ lẹ́nu wọn ni o. Tí ò bá rí, wọ́n má bínú. Mo gbọ́ lèmi náà lò láti fi pọ́n àwọn àáfàá mi lé, àwọn àáfàá lé ní òde tí à ń sọ yẹn. Mo tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọmọ bíbí inú ìlú Ọ̀yọ́, àáfàá tó wà ńbẹ̀, ọkùnrin, obìnrin, olóyè, lọ́balọ́ba, níjòyè níjòyè. So ẹ má bínú, mo gbọ́ ni o, ni mo ní kí n fi pọ́n àwọn àáfàá mi lé ní òde yẹn.
So that is it. So if I didn't come out, kémi náà wá yìn ín, torí ó fi hàn wípé òun ò kì í ṣọmọ àlè Yorùbá. Ẹ gbọ́, mo jẹ́ mọ̀ wípé Sheikh Akeugba Gold, wọ́n pẹ̀lú ẹni tí ó jẹ́ kọ́rọ̀ yìí wà very simple báyìí, torí tí báyìí ń sọ wípé ta ni Yorùbá àáfà tó jẹ́ Yorùbá tí ẹ̀jẹ̀ Yorùbá pé lára ẹ̀, Akeugba Gold jẹ́ kan. Wọ́n pọ̀ o tí wọ́n hàn o, but àwọn tí wọ́n ń fight pé má yẹ ká ba ilẹ̀ Yorùbá jẹ́ torí ẹ̀sìn, Akeugba Gold jẹ́ kan nu wọn, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfà, irọ́ wọn ti pọ̀ jù. Àwọn kan náà, àwọn Súfí, irọ́ wọn pọ̀ nípa kàrámọ̀. Ṣe rí àwọn tí wọ́n jẹ́ àwọn alùsùnà, àwọn yẹn gba ẹ̀sìn àgbàsódì ni, ẹ̀sìn àgbàsódì làwọn yẹn gbà. Àwọn yẹn ò kì í gbọ́, wọn ò kì í gbà. Problem tàwọn yẹn nìyẹn. But àwọn kan wà náà, wọn ní Súfì yẹn tó yẹ pé what they just want is kọ́ṣà máa create àwọn fear, àwọn kàrámọ̀, kọ́ máa fi àwọn bàbá wa, àwọn bàbá ńlá wa pa. This is my sọ ni pé any àfà tó bá ti lè sọ ìtàn fún yín, ẹ má gbàgbọ́, especially tó bá ti wá látọ̀dọ̀ wọn ní Súfì àbí kí àtọ̀dọ̀ wọn alùsùn náà. Wọ́n fẹ́ fi bà ilẹ̀ Yorùbá jẹ́ ni, wọ́n fẹ́ fi ridicule ilẹ̀ Yorùbá ni, wọ́n fẹ́ fi ridicule àwọn kan tó wà powerful, tó wà spiritual nílẹ̀ Yorùbá ni, because ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà yẹn ni wọ́n lọ ń gbawó Saudi Arabia tí wọ́n fún wọn lówó láti fi máa bà ilẹ̀ Yorùbá jẹ́. Kí ni problem wa? Ẹ wo orú nǹkan tí ẹ jẹ́ káwọn èèyàn sọ sí Saoty Arẹwà sìn. Ẹ pa ìtàn tó exist, ẹ pa fún wọn láti kékeré. Àwọn yẹn gbé yẹn sórí, wọn wá fi ń kọrin, wọn fi ń yin àwọn àfa wọn ẹlẹ́lẹ́ni. So I'm very sorry, Saoty Arewa, for coming out and say some words tó wà okay. I'm very, very sorry, because mi ní parọ́, this is mi ò expect pé ó lè jáde bẹ́ẹ̀ yẹn. Ó wùwà ọmọ Yorùbá gidi, ó wùwà ọmọ Yorùbá gidi.
So a ní rí ju báyìí lọ lórí ètò Saoty Arẹwà, Apology Saoty Arẹwà. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.